Ohun tó ṣẹlẹ̀ nípa Pàṣọ àti Taye Currency, ẹ gbọ́ nǹkan sọ.
Ẹni máa sọ sọ́kúnjọ bàbá oníyẹ̀sùn wò láàrin wa. Ṣùgbọ́n yá pé débi ń ta ẹni àìrí ó ṣùgbọ́n.
Ẹ Taye Currency, ẹ gbọ́ nǹkan tó sọ, tó tún clarify rẹ̀, ó clarify ara ẹ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Àwọn méjèèjì, wọ́n ti jọ wà for how many years?
Everybody ló máa so, ọ̀gá mi ló máa so, ẹ̀gbọ́n mi ló sì máa kó papọ̀. Bàbá tó ní èso jẹ́ wọn ṣe. Ló papọ̀, kó papọ̀, ẹ̀gbọ́n mi ló sì máa, ọ̀gá mi ní máa so, kí máa tó ní èso kó jẹ́ wọn.
Ẹ fẹ́ para yín. Adúpẹ́ lọ́wọ́ àwọn méjèèjì jàre. Ànábì ṣéwù lọ́mọ́lé, adúpẹ́, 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 adúpẹ́ lọ́wọ́ yín. Gáúsù Fújì, adúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà, Taye Currency, ẹ ṣe gan, ojú òní tìyàn lónìí. Ẹ ṣeun, bó ṣe yá mọ́ ṣe náà nù.
Nípa tí ọdún bó ṣe tí ó wọ́n pọ̀ sí wáyé ìwé tó wà ó. Ó wà nínú ìtorí ẹ lọ wò sí ilé kọ́rẹ́sì rẹ̀ dáadáa. Ó ti wá sáyìn ìwé tó sọ níbẹ̀, ẹ lọ gbọ́ níbẹ̀ dáadáa. Mo ṣe àwọn ọmọ òṣùpá sáyìn ìwà tó wó bẹ̀. Kò sí ṣe tọ́ka ẹ̀sùn mò tí mo lọ rí. Ìkúni èsù rò kí n fi ṣe sọ fún.